Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Ìgbàgbọ́ tó ń borí. Ìwé orin, orin 307. Gbọ́ Ọlọ́run gbọ́, bọ́nà rẹ̀ tilẹ̀ ṣóòkùn. Ẹ̀kọ́ àkọ́sórí. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pè é wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi ni ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. Ìwé ìhìnrere Mátíù, orí 15, ẹsẹ̀ 22. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Mátíù, orí 15, ẹsẹ̀ 21 dé 28. Jésù sì ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pè é wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi ni ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n ń bẹ̀ ẹ́ wípé, rán an lọ kúrò, nítorí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé, kò tọ́ kí a mú àkàrà àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì wípé, bẹ́ẹ̀ ni, Olúwa, àwọn ajá máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì olúwa wọn bọ́ sílẹ̀. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. Ẹ̀kọ́. Ìtàn obìnrin ará Kénáánì yìí jẹ́ ìtàn tí ó lágbára láti rán wa létí bí àwí ìyanu àtẹ̀mọ́nú ìgbàgbọ́ ṣe lágbára tó. Látàrí ọ̀pọ̀lọpọ̀ ìkọ̀sílẹ̀ àti ìjákulẹ̀ tí ó kojú obìnrin yìí, kò padà sẹ́yìn. Ipò tí ọmọ rẹ̀ wà ni ó jẹ́ ohun tí ó mú un lọ́kàn gidigidi. Ìwà ìrẹ̀lẹ̀ àti ìgbàgbọ́ rẹ̀ mú kí Jésù ṣe ohun tó ń béèrè. Èyí fi hàn wá pé ìgbàgbọ́ lè gba ohun tí ó lágbára fún wa ní àkókò ìpèníjà wa. Ìtàn yìí ń kọ́ wa ní ìṣe pàtàkì dúdúró tirí nínú àdúrà àti ìgbẹ́kẹ̀lé wa nínú dídára Ọlọ́run, kódà nígbà tí èsì àdúrà wa kò tíì dé. Gẹ́gẹ́ bí obìnrin ará Kénáánì, a lè ní ìdojúkọ tàbí ìdádúró nínú ayé àwa náà pẹ̀lú. Ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ àti ìtẹ̀síwájú wa, a ó gba ìyanu àti àṣeyọrí wa. Ìtàn yìí ń gbà wá ní ìyànjú láti mú gbogbo ẹ̀dùn ọkàn wa tọ̀ Ọlọ́run lọ nínú àdúrà nípa gbígbẹ́kẹ̀lé wípé yóò gbọ́ tiwa, yóò sì dáhùn àdúrà wa ní àkókò tí ó tọ́ ní ojú rẹ̀. Ó ń rán wa létí wípé ìgbàgbọ́ wa lè ṣí òkè nídìí àti wípé agbára Ọlọ́run wa ti tó fún wa. Kò ní fi ṣe bí ìdílé tí a ti jáde tàbí ohun tí a ń là kọjá ṣe lè jẹ́. Nípa títẹ̀síwájú nínú àdúrà àti gbígbẹ́kẹ̀lé dídára Ọlọ́run, a ó ní ìrírí agbára iṣẹ́ ìyanu ti ìgbàgbọ́ nínú ayé wa pẹ̀lú. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ tí ó ń tẹ̀síwájú láti kó ọ̀tá lójú yóò mú iṣẹ́ ìyanu àlùyọ wá. Àdúrà. Olúwa, fún mi ní ìgbàgbọ́ láti gbẹ́kẹ̀lé pípẹ́ àkókò rẹ, kí o sì dáhùn ẹ̀dùn ọkàn mi gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.